Fadérera sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, bẹ́ẹ̀ ní ń gbàdúrà tí sì ń fọkàn wò pé ǹgbà wo lọkọ òun ó tóó jí. Ń sọ lójú, bẹ́ẹ̀ ní ń sọ nímú wípé kákànjí tiẹ̀ lajú kó tiẹ̀ sọ̀rọ̀, torí látìgbà tó ti wọlé dé kò tí ì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ọkàn sùn bẹ́ẹ̀, òun ò sì mọ tó mú un ní pàtó gan. Ibí yìí la ti dánu dúró nínú apá karùn-ún sinimá tá a pè ní Ìkorò Ìfẹ́, Bitter of Love. Ẹ tún kú déédéé wòye o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àkú bójú ọjọ́ ṣe rí hàn abẹ̀ ń fa. Akíyín kìyín, akọrin rí kìyín o. Ìbàlọ́ Ọlọ́run àkọ́dá, ọba akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ọ̀gbàgbà nílá, olókìkí ìṣẹ̀ǹbáyé, ọba bánisọ̀rọ̀ mọ́mọ́ tán níjẹ́. Ǹjẹ́ ó ń lé yìí àgò, ó ń lé mo bọ́dẹ̀ kí n tó wọlé àgọ́ àlà. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Afẹ́nifẹ́re, ẹ̀yin tí ẹ padà lẹ́yìn wa. Tọ́ apá kẹfà náà látún ti gbé ka yín mọ́lé yìí o. Ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa wò ó bọ̀ látòrí apá kínní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà rèé ní ń dé sójú ìwòran yín o. Ojú tẹ́ ẹ fi ń wò ó ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ ò ní dímọ́ yín lágbárí. Ẹ dákẹ́ sàmí wìtìwìtì. Èmi ti yín tòótọ́ o, Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn wa, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́, ọmọ àfògbó làjà àìsá yín rèé jagúnjọ bí ọmọ alákàtàkù ẹrẹ sọ̀hún kèétán ògbórí ẹlẹ́mọ̀sọ́bọ̀ ogun, ọmọ ajílété wájú ẹ̀kẹ́ lógun, ọmọ ọlọ́run gbẹ́kún ni mí, ìyá ńlá wọ lọ́jọ́ ọkà tó dùn yùngbàyùngbà, ìbàrùbá ọmọ àjólùpẹ̀rin ìlú tá a tẹ̀ sáàrin ọ̀dàn pọ́nbélé lógun lọ́rọ̀ ọmọdé apààyàn nàmọ̀nàmọ̀. Ẹ tún káàbọ̀, ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ tún jájọ máa bá eré onítàn wa lọ tá a pàkórí rẹ̀ ní Ìkorò Ìfẹ́. Ṣé ẹ gbàgbé ibi tá a bá dé? Fadérera ó sì sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀ lórí ibùsùn, bí ti ń wo ọkọ rẹ̀ lójú bẹ́ẹ̀ ní ń wò ó nímú. Kò tí ì ju bíi wákàtí bíi mélòó kan lọ ní Àkànjí bá tají látojú oorun. Ó jí bẹ́ẹ̀ lọ́ yajú, yíyajú tí ó yajú, ìyàwó rẹ̀ Fadérera ńlọ́ba lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ ni Àkànjí ó pe ìyàwó rẹ̀ lọ́ba ní à ìyàwó ẹ̀. Lójú àwọn méjèèjì bá ṣe mẹ́rin. Rírí tí Fadérera rí ọkọ rẹ̀ tó lajú báyìí lọ́ọ́ kí gbé bọnu. Ọlọ́run ṣeun o, Elédùà ṣe o, Olúwa ó ṣe, orí mi o, ẹ káàbọ̀. Báyìí tí Àkànjí ó dáhùn, ó pé ìyàwó ẹ̀, wọ́n jẹun o, ebi ń pa mí. Eré gìlàgìlàgìlà ẹni Fadérera bá sọ̀kalẹ̀ lórí ibùsùn tó sì sáré wọ kíṣìnì lọ. Tí ìgbóná ẹni Fadérera kọ́kọ́ sè wá fọ́kọ rẹ̀ ná. Lẹ́yìn ìgbà náà lọ́lọ́ rèé ro sẹ̀mó pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Bí Fadérera ti jáde láti ilé ìdáná ló wo orí tábìlì tó gbé tíì ọkọ rẹ̀ sí, ló bá rí i pé ọkọ rẹ̀ ti mu gbogbo tíì ọ̀hún tán. Ó ní, "A lẹ́nu sìn baálé mi, ẹ ti yá mu tíì kọ́ọ̀pù kan tán nu tọ̀, àṣà ti dúpẹ́ báyìí, ọyẹ́ wa jẹun." Ní Àkànjí bá dìde ńlẹ̀ ní bá ń jẹun. Níbi títí ń jẹun ńlá Àkànjí náà bá ki ọ̀rọ̀ mọ́lẹ̀. Ó ní, "Ìyáàfin Alákànjí, àánú lọmọ rí gbà, bóyá wọn ò bá ti ní kó bẹ̀rẹ̀ opó láàárọ̀ yìí báyìí." Bẹ́ẹ̀ ni Fadérera bá ní ọba sáré tàka rẹ̀ sẹ́yìn, ó ní, "Orí mi ò ní jẹ́ o kí n sopó rẹ báyìí. Kí ló ṣẹlẹ̀, baálé mi?" Bẹ́ẹ̀ làkànjí pé, ṣebí oúnjẹ mo ní kó lọ rèé sè fún mi lánàá? Bẹ́ẹ̀ ni Fadérera ní, ẹ̀hẹ́ ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ó ní Àkànjí bá pé bí o ti wọlé lọ́hùn kò tí ì pẹ́, bẹ́ẹ̀ ni mo gba ìpè kan wípé kí n yọjú sáwọn lẹ́nu géètì ọ̀dọ̀ wa níhìn-ín. Èyún ni mo bá jáde lọ. Gẹ́gẹ́ bí wọ́n náà ti ṣe mọ iṣẹ́ wa sí, àṣàkù ṣẹ̀ṣẹ̀ mọ gbarú pè bẹ́ẹ̀ ni mo bá sáré síta. Jíjáde tí wọ́n jáde síta báyìí, àwọn obìnrin méjì kan ni mo rí. Wọ́n bá pé àwọn fẹ́ rí mi. Mo lémi náà rèé. Wọ́n ní kí n wọnú mọ́tò wá pé ká lè bá a gbádùn ọ̀rọ̀ wa dáadáa. Mo ní kò burú. Mo bá wọnú mọ́tò. Wíwọnú mọ́tò tí wọ́n wọnú mọ́tò pẹ̀lú wọn, ìyàwó ẹ̀, ìbọn ni wọ́n yọ sí mi o. Mo kú o, igbe tí Fadérera pariwo nu. Ó tí ì gbọ́ nǹkan kan, ìyàwó mi. Wọ́n gba àwọn fóònù lọ́wọ́ mi. Bí wọ́n ti gba fóònù lọ́wọ́ mi tán, wọ́n bá fi aṣọ kan dì mí lójú, bẹ́ẹ̀ ni wọ́n gbé mi lọ. Ariwo ni mò ń pa wípé ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, kí ni mo ṣe ná? Ni wọ́n bá dá mi lóhùn pé.
Ètò tí mo ṣe lálẹ́ àná yẹn, àwọn ni mo fi bá wí. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní mú dùndú ìyà fún mi. Mo ní rárá o, wọn ò fi ètò tèmi bá yín wí o, èmi kàn ń ṣe ètò bí Ọlọ́run ṣe rán mi ni o. Nígbà tí wọ́n gbé mi débì kan, ìkànnù wọn bá tọ̀, bẹ́ẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí ní rọ́ sí mi lẹ́nu. Ìkan nínú wọn tiẹ̀ gbá nǹkan ọmọkùnrin mi mú, ló bá ní òun fẹ́ gé e. Bí ó ti fẹ́ ṣèyí, bẹ́ẹ̀ nìkan nínú wọn ní, à ẹ fílẹ̀ o, ẹ jẹ́ ká wo ọlá ìyàwó rẹ̀ mọ́ la. Fadérera mọ̀ ṣèyàn tiẹ̀, ó ṣèyàn tó rọ́mọ dáadáa, ọmọ gidi ni, ẹja wọlá ìyàwó rẹ̀ mọ́ la. Ní gbogbo wọn bá panu pọ̀ pé ẹja fílẹ̀, ẹja fílẹ̀, bí wọ́n ti fi mí lẹ́nu o. Bí ọkọ rẹ̀ Àkànjí ti sọ yìí, ẹnu ni Fadérera yà á lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ o. Ní bá ń wò ó, kò mọ tó lè sọ mọ́. Bẹ́ẹ̀ ni Fadérera ló diwọ́ mọ́rí tí ń bọ́kọ rẹ̀ kẹ́dùn. Ní Àkànjí bá ní, à wo ìyàwó ẹ̀ sáàmà bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, bí wọ́n ti wá já mi síwájú ilé wa láàárọ̀ inú, sáàmà bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní Fadérera bá ń dúpẹ́ nísìnyí kẹ́dùn látàrí ìṣẹ̀lẹ̀ tọkọ rẹ̀ ṣàlàyé pọ̀ ṣẹlẹ̀ sóhun ní alẹ́ àná mọ́júmọ́ àárọ̀ yìí. Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wá ńlé, bó lẹ́yìn náà ti rí sí? Ǹjẹ́ bẹ́ẹ̀ ni bí? Ṣé gbogbo ń tákànjí ń sọ, ṣé bẹ́ẹ̀ náà ló rí? Ṣé ká tẹ̀síwájú àbí á dánu dúró lápá bí? Kó tó di pa tẹ̀ wájú, mò ń bọ̀ ná, ẹ jẹ́ ń jíṣẹ́ tí ń rán mi.
Where things are made possible. Let me start by introducing you to what Fafo is all about. Now, Fafo Life is an indigenous high-tech company dedicated to innovative research in the field of organic health and wellness products. Now, we have a multi-cure stem cell dietary supplement that is called Fafron. Fafron has been in use since 2002 with thousands of testimonials from health practitioners and patients. Fafron is a breakthrough product. It is the
Ẹ káàbọ̀ padà o. Ẹ ṣeun tẹ́ ẹ sì tún wà ń bẹ̀ tẹ́ ẹ tí ì gbé pò ń bẹ̀. Bẹ́yìn ọ̀bá tí subscribe, ẹ bá wa tẹ̀ ẹ́ báyìí, kẹ́ ẹ sì tan aago kélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyún ní ọmọ tayín lólobó ní gbogbo ìgbà tá a bá ti ń fi fọ́nrán sórí ìlà yìí. Ẹ ṣeun ṣeun o, kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Ẹ já tẹ̀ wájú nínú ìtàn náà. Ọ̀ọ́yà jẹ́ ká tètè lọ rèé fi tó àwọn ọlọ́pàá létí ní tí Fadérera sọ fún ọkọ rẹ̀ Àkànjí nù. Bẹ́ẹ̀ ni Àkànjí ní, aya mi, dákun, ṣé bò ṣe ń rí mi yìí, inú rí ò dùn àbí? Wọ́n pé bí n bá fi tó àwọn ọlọ́pàá létí, ikú ni, kì í ṣàrùn. Ọ̀jẹ̀jẹ̀ ń ṣe sùúrù mi jẹ́jẹ́ kí n máa wò ó ńgbà tọ́lọ́run ti kó mi yọ lọ́wọ́ wọn. Ní Fadérera bá ní, à wọn ò ní fojú sunkún ọkọ láyé mi. Bẹ́ẹ̀ ni Àkànjí náà bá dáhùn ló pé àmín o. Ibí yìí ni wọ́n parí ọ̀rọ̀ náà sí, wọ́n sì ń jẹun lọ. Lẹ́yìn tí wọ́n jẹun tán, Fadérera kó aṣọ ọkọ rẹ̀ tó bọ́lẹ̀ wípé kóun lọ súré lọ bá a fọ̀ ọ́. Bí Fadérera ti ń fọ aṣọ yìí, kò pẹ́, ó kàn ṣàkíyèsí ni pé nǹkan kan lẹ̀ móhun ní àtẹ́lẹwọ́. Nígbà tí ó yẹ ìtọ́lẹ̀ mọ́ wò, ló bá rí i pé àtọ̀ ọmọkùnrin táwọn olóyìnbó ń pè ní sperm ẹni ọ̀lẹ̀ mọ́ àwọ̀tẹ́lẹ̀ ọkọ rẹ̀ pẹ̀ǹtà. Kí ni èyí? Ní ariwo tí Fadérera mú bọnu, ló bá bẹ̀rẹ̀ sí ní fomi sí i. Bó ti ń bomi sí i, bẹ́ẹ̀ ni kinní ọ̀hún yọ̀ ní yọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Bí ara ṣe bẹ̀rẹ̀ sí ní fu Fadérera nu, ló bá bẹ̀rẹ̀ sí ní yẹ aṣọ ọkọ rẹ̀ wò fínífíní pé kóun mọ ntí kọ́mọ̀ lọ jẹ́ pé tóun ń rò ìní tóun ń fojú rí báyìí. Ibi títí ń yẹ aṣọ alákànjí wò, ló bá tún rí ìtọ́tẹ̀ obìnrin, lipstick, ní ara aṣọ Àkànjí. Ó túmọ̀ sí pé obìnrin ńlọmọkùnrin yìí gbé jáde lálẹ́ àná tí wàá ń parọ́ bàǹtàbàǹtà fún mi. Ẹ dákun, kí ni ẹ̀ṣẹ̀ mi lọ́dọ̀ ọmọkùnrin yìí ná? Àbẹ́sẹ̀ tún ń bẹ nínú bí mo ṣe fi ìfẹ́ hàn sí ọmọkùnrin yìí ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé obìnrin rí ọkùnrin tó wù ú, ó sì dẹnu ìfẹ́ kọ́? Inú kínní ìbí Fadérera, ó bínú dìde níbi títí ń fọṣọ. Bẹ́ẹ̀ ni ń bínú wọlé lọ láti lọ rèé bá Àkànjí. Bó ti dẹnu ọ̀nà kọ́ wọlé lọ rèé bá Àkànjí, ibẹ̀ ló ti rántí ọ̀rọ̀ bàbá kan tó pé, bàbá yìí sì kìlọ̀ fún mi o. Ó rí Fadérera, kò sí nǹkan tó burú nínú tó ní kí n bọ́ ṣe.
Àmọ́ tí o bá ṣe tán tí kò bá fẹ́ ọ ńkọ́? Ìwọ ló sì ní o fẹ́ fi oògùn fẹ́ o. Bàbá Láfíàjì, ṣe rí ọ̀rọ̀ ọmọkùnrin Àkànjí yìí, kò rí mi rí rárá bí tí wù ọ́ mọ. Mo kàn máa ń pè sórí ètò rẹ̀ ni látàrí pé mo máa ń gbọ́ ètò rẹ̀ dáadáa. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi ni pé mo fẹ́ kẹ́ ẹ bá ń jẹ́ kó ní òkìkí, kó di ìlú mọ̀ọ́ká, káwọn èèyàn máa gbọ́ jákèjádò. Bí mo ti fẹ́ nu, mo fẹ́ kí ètò rẹ̀ kó làmìlaka káàkiri ìpínlẹ̀ tá a wà yìí àtàwọn ìpínlẹ̀ tó wà ní agbègbè wa, káwọn èèyàn máa kó jẹ. Bọ́mọdé tí ń fẹ́, kágbà náà máa fẹ́. Bí wọ́n ṣe ń fi owó àtọkàn wọn fẹ́ iná ni mo fẹ́ kí wọ́n máa nífẹ̀ẹ́ rẹ̀. Àmọ́ kì í ṣe bíi ti fífẹ́ o. Mo kàn fẹ́ kí àwọn èèyàn kan máa kó jẹ ni, kó sì dìlú mọ̀ọ́ká, kó jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Mo fẹ́ kí ètò rẹ̀ kó jẹ́ àkọ́kọ́ ní gbogbo ìpínlẹ̀ tá a wà yìí àtàwọn àgbègbè tó yí wa ká. Bẹ́ẹ̀ sì ni mo gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti fẹ́ ẹ, torí mo ti ṣèwádìí nípa rẹ̀, mo rí i pé kò tí ì láya nílé. Àkànjí sì jẹ́ ọkùnrin kan tí mo nífẹ̀ẹ́ sí, lára àwọn ọkùnrin tí mò ń wá tí mo sì fẹ́ kó jẹ́ adé orí mi ńlá Àkànjí jẹ́. Mo nífẹ̀ẹ́ débi kàásì nǹkan. Kò tí ì mọ̀ mí lóòótọ́ o, àmọ́ màá sa gbogbo ipá mi láti lè jẹ́ pé èmi rẹ̀ àfojú gan ní ara wa, ó sì di ọkọ èmi Fadérera. Lóòótọ́ ní tí ẹni kí n ṣe fún un ó le lóòótọ́, àmọ́ torí ìfẹ́ tí mo ní sí i, wọ́n ó ṣe é. Bàbá Láfíàjì, wọ́n ó ṣe é. Ọ̀dà kò burú ọmọ mi, mo ti gbọ́ ohun tó sọ. Ọkọ rẹ yóò di ìlú mọ̀ọ́ká nínú gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, yóò sì tún ní owó pẹ̀lú. Àmọ́ o gbọ́ ìkìlọ̀ pàtàkì tí n ó wí fún ọ. Ìwọ ò gbọ́dọ̀ bínú sí i bí tí wù ọ́ mọ́ o. Ìjọ ọba ilé bínú sí i, ọkọ rẹ yóò di ẹni ilẹ̀ tí ó sì di ẹni yẹpẹrẹ láwùjọ. Kódà bí ó bá já sí ikú fún un, orí ìyá rẹ̀ ló kó yọ o. Ọgbọ́n tí mo wí àbọ̀ ọ̀gbọ́, ò gbọ́dọ̀ bínú sí i débi pé ìbínú wọn ó dùn ọ́. Bọ́ ọba ilé dán wò, yóò dẹni ilẹ̀ ní o, yóò sì di ẹni yẹpẹrẹ láwùjọ láàrin àwọn èèyàn. Kódà bí ó bá já síkú fún un. Ìgbọ́ràn sàn ju ẹbọ rúrú lọ o, ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ. Ẹ ṣeun bàbá, gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá ń ló yé mi. Irú Àkànjí tèmi náà ń wò ó, náà ní kò ó dá lójú, kìí so níranù kankan, torí pé ẹni tí mò ń wò ó èèyàn jẹ́jẹ́ ni. Mo nífẹ̀ẹ́ ni ló jẹ́ kí n fẹ́ kó di ìlú mọ̀ọ́ká. Mo fẹ́ bá a ṣe ni. Mo sì mọ̀ pé ẹ sábà, àmọ́ tí mo kàn mọ̀ ni pé bàbá ẹ sábà ń ṣe kó fẹ́ mi náà, ó sì gbọ́dọ̀ fẹ́ mi. Kò gbogbo ètò kù kéré, wọn ò ní bínú sí i. Mi sì fẹ́ kọ́ mọ̀ wípé èmi ni mo bá ṣe oògùn òkìkí náà. Bàbá Láfíàjì wọ́n bá ní kò burú, nígbà tó ti gbà pé ó ṣetán láti bá a ṣe. Bàbá bá wọlé lọ, wọ́n lọ rèé pèsè àwọn ìpèsè tí wọ́n máa ń pèsè. Wọ́n bá parí rẹ̀ tán, wọ́n gbé fún Fadérera. Wọ́n nígbà lọ rèé parí iṣẹ́ tó kù sí i, kọ́ wa lọ rèé bá Àkànjí, kọ́ ọ lọ bá gbé sí oríta mẹ́ta ní hòhò ọmọlúàbí ìní, kọ́ ọ lọ rèé bá gbé sí ibi bẹ̀. Bí Fadérera ṣe rántí èyí nígbà tó fẹ́ lọ bá ọkọ rẹ̀ jà látàrí pé ó rí nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ tó ti lẹ̀ mọ́ àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ó wá padà síbi tí ti ń fọṣọ. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní fọ aṣọ rẹ̀ lọ. Pẹ̀lú omijé lójú ìní Fadérera ń fọṣọ, bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ó pé ṣé ẹ̀ṣẹ̀ ni bí òun ṣe ní ìfẹ́ Àkànjí ni? Ìbámọ̀ ìbámọ̀ ṣe o. Orí ẹkún yìí ni Fadérera wà. Bẹ́ẹ̀ ló tún ronú ó pé ká ní mo mọ̀ ni, ìbá má ṣe rárá àti rárá. Mo ṣe tán báyìí o, ó ti wá dáa pọn báyìí, ọjà jó lójú. Bàbá Láfíàjì sì kìlọ̀ fún mi o. Àbí kí n tiẹ̀ bínú sọmọkùnrin ni kó lè bá a mọ̀ pé ayé pé méjì, ayé pé gba. Bẹ́ẹ̀ lẹ́mí kan tó tọ̀ wá pé má ṣe bẹ́ẹ̀ o, má bínú sí ibi tí wù ọmọ. Fadérera ọmọ tí ó tiẹ̀ ṣe lọ́ba ní táwa ní kí n fọ̀rọ̀ mi lọ báyìí o. Òkété mi ti dégbà alátẹ ọgbàgbé ìbòsí ọwọ́ à ń káwọ́ lérí. Bitter of love.
Ìkorò ìfẹ́. Ṣé ẹ gbàgbé ìtàn tá à ń bá bọ̀ tá a pè ní Ìkorò Ìfẹ́? Ibi láti dánu dúró nínú ìtàn ọ̀hún. Ǹjẹ́ nǹkan tí Fadérera ṣeun ǹjọ́ dára àbí ọ̀dà? Ìbéèrè mi àkọ́kọ́ nu. Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ ìgbésẹ̀ tí Fadérera gbé ṣáájú kó tó fẹ́ Àkànjí ǹjọ́ dáa àbí ọ̀dà? Ìbéèrè mi kẹta ni pé bí Àkànjí bí bá ń bá a lọ báyìí, ńgbà wo ni Fadérera ò ní padà bínú? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá ń kọ́ sábẹ́ àríwísí. Ìkorò ìfẹ́. Apá keje ń bọ̀ láìpẹ́ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Ẹ kú ojú lọ́nà o. Ìtàn ń tẹ̀ wájú. Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn gbó mi kò gbọ́ ọmọ àfògbólàjà ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ràn wa. Ẹ ṣeun o tẹ́ ń bá wa wò ó, tẹ́ ẹ sì farabalẹ̀ tẹ́ ẹ fi ń bá wa gbọ́. Ojú tẹ́ ẹ fi ń wò wò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wò ní dimọ̀ yín lágbárí. Ẹ máa sàmí sàṣẹ. Ẹ bá ń pín ètò yìí ká, kẹ́ ẹ sì rí dájú pé ẹ bá ń fìfẹ́ hàn sí. Ẹ rí dájú pé ẹ subscribe sí. Ẹ̀yin náà so ń gbọ̀wé ètò yìí. Ẹ kó gbogbo ìkéde àti polówó yín wá ká bàa lè kájí lè bá àbúgbà wa jẹ. Ẹ ṣeun o, wọn ò tún máa rí yín láìpẹ́. Kẹ́yìn náà ní ọjọ́ rere tó dára. Ire o.
Hello, my people. Now, maybe Aroyoba. If you are not subscribed to my YouTube channel, Agbawabura, you are wrong. O. Make you do so now that you.
Make you do so now. Thank you.